Told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah. So I sing that tune. Iṣẹ́ orin lórí rán mi gangan. Gangan, gangan. Orin gbénú mi, mi ò lè ṣàlàyé. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, coming from Mimi's voice. Ohun tó tán. Dúró náà, dúró náà, dúró náà. Kò sí bó ṣe lè tó orin ni a máa fi kọ́. Sing a song, sing a song for me. Mimi with the vibe and Mimi with the voice, oh yeah. Ìfẹ́ rẹ̀ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ star boy, you dey bust my brain. Hear me when I sing. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, coming from Mimi's voice. Ohun tó tán lẹ́nu, òun la fẹ́ gbọ́. Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, yeah. Coming from Mimi's voice. Ohun tó tán lẹ́nu, òun la fẹ́ gbọ́. Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah. Hey.
Ṣé bọ́lọ́mọdé ni gbogbo àwọn pípọ̀ yìí? Eléyìí fẹ́ẹ́ tóbi tó mi yìí.
Éèjì ẹ̀ yàtọ̀, iṣẹ́ tóbi là ń sọ.
Nígbà tó bá wà fi tó yìí rí. Omidan.
Ní ìsàlà àwọn ọmọ mi ẹ̀. Báwo ni ṣó sùn dáadáa?
Mọ́mí, mo fẹ́ sọ fún yín pé mo ti submit form.
Oh yeah, ah, that's good.
And then, ó dà ìpọ́n ní yóò máa send email sí mi, so.
Oh, okay.
Fọ́ọ̀mù wo lẹ̀ ń submit? Ṣe jẹ́ kí n gbọ́ kí ló ṣẹlẹ̀?
Kí ló kàn yín? Ladies talk.
Oh. Okay.
Ìwọ náà máa lọ. Ah. Ìbí mi ló wá bá sọ̀rọ̀.
Kí lẹ̀ ń sọ?
Ladies talk.
Ẹ ìgbàdá bí wàá máa gbọ́ bàbá náà ló máa parí at last.
Ah, ọmọ yẹn tí mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ yóò sáré yìí kúrò.
Sórí ohun máa yẹn, ohun bọ̀bọ̀ yìí, ó máa ń ah, there's something about his voice.
Yeah, part this one.
Ṣùgbọ́n.
Ló ń jó mi.
Ẹnu ó dà pé nǹkan ló ń tẹ̀ kó ṣó wọn. You know when she was singing to me. Who is in the garden? A little fine girl, èmi ni. Can I come and see her? No, no, no. Ṣé mo ká? Kí ni? Mo bá kọ̀ mí láàṣọ kíkọ́.
Sorry. Music school tí mo sign up fún yẹn, wọ́n ti mú mi.
Are you serious? This is so, so sweet.
Kí ló mi ìgbọ́n ọ̀dẹ sọ yẹn náà?
Okay, we wanted to surprise you actually. Okay, the other time tá à ń sọ̀rọ̀ tó fi ń béèrè pé kí ni nǹkan tá à ń sọ tí mo ní máa worry, ladies talk. We actually wanted to surprise you. O register sí film school, wọ́n dẹ̀ ti mú. Music school actually, wọ́n dẹ̀ ti mú.
Ah! Music.
I'm so excited. Yes.
Bisola, what did I tell you about music?
Ẹ ó ní kó má kọrin ni ò ní kó.
No, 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 please, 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 please. Mo ní ìfẹ́ kó kọrin. Olówó àpẹẹrẹ wàá fò sókè mẹ́rin pé wọ́n mọ ẹni music school. What nonsense? Music school. Music. Music. Gbọ́. I have told you not to be interested in that thing. Tó bá fẹ́ gbọ́, màá ṣó ẹ. Because I don't understand. I don't understand. Ẹ fẹ́ sọ mí di wèrè ni. Mi ti understand àwọn ẹbí. Ẹ kò fẹ́ sọ mí di wèrè ni. I said I don't want something. Mi ò understand. Mi ò understand anybody.
Kí ni? Ẹ kí ló tún, kí ni problem ìwọ tó tún tó dé tó jọra mọ́lẹ̀? Dá mi lóhùn. Jọ tí ò bá ṣe pé bóyá o gọ̀, ṣó yẹ kó sọ́run nǹkan báyìí lójú bàbá ẹ̀?
But mọ́mí, mi ò mọ̀ náà. And besides, why is he being so adamant? Ṣé báyé mi ni? Career tó dẹ́wọ̀n mi lélẹ́yìí, nǹkan tó ń ṣe yóò dáa o, kò dáa.
Really? Ó ṣe lẹ́nu ọ̀rọ̀. Ó ṣe lẹ́nu ọ̀rọ̀. Kò tí ì rìn jìnnà, jẹ́ kó padà kó sọ lójú ọ̀fọ̀ adamant. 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 Ta ló kọ ẹ lóyìnbó? Fọ́jà àwọn ta ni adamant? Láti bo síbo? Ẹ́ Ẹ jẹ́ ká ra pé ká bá sọ̀rọ̀ ká tù ú. Ẹ wá ń jọra mọ́lẹ̀. Wo àṣẹ tó bá parí o. Nǹkan tí bàbá ẹ bá sọ ló máa lóhùn fẹ́ tó lè lè mí lé ọkọ. Why you so adamant? Ẹ ń lọ bá sọ̀rọ̀, bá dẹ̀ lóhùn òṣè kò ṣe náà nìyẹn. Gbogbo tó ń sọ ni mò ń gbọ́ o. Ọmọ asọ̀rọ̀ ẹ̀ fún ẹ.
No, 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 no. Kọ́ tí bá sọ lábẹ́ máa gé. I do not want it. Ah, kí ló ṣe? Tó yẹ pé music ló fẹ́ lọ ṣe music. A máa kọrin, akọrin ta. What kind of iṣẹ́ nìyẹn? Kí ló ṣe medicine? Kí ló ṣe banking? Kí ló ṣe engineering? Kí ló ṣe marketing and so on? Àwọn iṣẹ́ tó wà honourable. Ọmọ mi á lọ máa ó fẹ́ máa ṣídìí sílẹ̀ ní orí TV kan lè rí kó lè popular. Àbí I do not want it. No way. I do not want it.
Gbogbo olórin kọ́ ló ń ṣe ara lẹ̀. Gbogbo olórin kọ́ ló ń ṣe ara lẹ̀. Ok, ìjọ wo ń bíbá ló ṣe ń kọrin? Bàtà mi á dún kó kàṣebó lórin ló kọ́ tó lórin ò bá kọrin tí wọ́n lè kọ́ lè fi bọ́mọ wí ni. Ṣé tó kọrin ẹ ṣíra lẹ̀? Ẹ ètò ọmọ mi ṣé rere tí a dára o, ṣebí torí tí ó ń ṣíra lẹ̀? Ṣebí torí pé orin yẹn wúlò òun là ń lò lé ní ìsìlátọ̀ bí wọ́n ti kọrin yẹn. Ẹ sọtọ́ ẹ pé bí òun sọ pé lórin ló wà rúlé and all that. Àìmọ̀ ìjọ wo náà kala yìí sọ̀rọ̀ pé last week àwọn kan gbé mọ́tò wá pé bankers ni wọ́n gbé mọ́tò company wọn lọ gbé ọdọ park tí wọ́n lọ fagbó ní ọ̀dọ̀ àwọn bẹ́ǹsì mẹ́ẹ̀. Ẹ ìwọ náà kọ́ ló sọ pé owó fẹ́ ta ni ò lè mú gbó? Dókítà mú gbó, nọ́ọ̀sì mú gbó.
Oyin, Oyin, what I'm saying is, tó bá mọ̀ pé nǹkan tí mo sọ yẹn, you don't want to abide by it, go and look for another father fún ọmọ yẹn. Or else, kò gbọ́ nǹkan tí mo sọ. If not, because I do not want it. Ṣùgbọ́n mi, I do not want it. Kò gbọ́.
Kí ló ti le tó gbogbo bàbá mi bìbá bàbá mi báwo? How can you say that now? How can you say that? Ó ti pọ̀ jù tó wà nílẹ̀ lọ́nà kí la fà lọ kí ló.
Ẹ̀yin báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ọ̀rọ̀ ṣẹlẹ̀ yìí mi ò ṣáà lè dédé sọ pé mo kàn fẹ́ máa lọ.
Oh really?
Yes.
Really? Ọ̀rọ̀ ṣẹ́ lélẹ̀? No. Bóyá bí èmi ni mi dẹ̀ gbọ́ dáadáa, you were saying 3 to 6 months, meaning that ó lè jẹ́ 5 months, ó lè jẹ́ 7 months.
No, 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 kò lè rí bẹ́ẹ̀ yẹn, kò lè tó yẹn náà. Kò lè tó yẹn.
It's funny that you are giving these excuses. Wait, is it that you are happy that you want to leave us?
No.
You'll be gone for 5, 6, 7, 8, 9 months.
Kò lè tó yẹn sẹ́, and the way it is tó bó ṣe ń gba yìí kò yé mi. You know, ẹni tó yẹ kó lọ, èmi kọ́ ló yẹ kí n lọ tẹ́lẹ̀. Wọ́n ṣe sọ fún mi náà ni pé ó kàn kọ́ ni pé òun wà okay, kó sick, and I have to go. I have to go. Because kò sẹ́ tó máa stand ní branch yẹn mọ́. I have to go, that's why. Ṣé pé ó wù mí àbínú mi dùn àti fi yín lẹ̀ náà? Oyin.
It's obvious we are both not communicating. So why are we having this discussion? Excuse me.
No.
No.
I don't understand. Oyin.
Aye. Mama told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah.
I have a good news for you.
Iṣẹ́ orin lórí rán mi gangan.
What will you give me?
Mummy ẹ̀ tẹ̀ ṣe ọkọ sọ news ọ̀hún náà.
No, but ó yẹ kó mọ̀ pé mi lè fún ẹ lófo.
Oh, okay, I'll give you a very big hug.
Àwọn ta ni?
Mummy, no.
Okay. Wàá fún mi ní half pocket money.
Ah ah. Owó tí ò ti tò mí tẹ́lẹ̀, mummy.
Tí bá sọ good news sí fún ẹ tán, wàá gbé owó pocket money ẹ fún mi.
Ẹ tẹ̀ ṣe kọ́kọ́ sọ́nà.
Okay, wàá fún mi ní recharge card 5,000 naira.
Ah. Okay, mo ti gbọ́, ó yẹ sọ.
Well, I think you might be going to your music school after all.
For real?
Yes, for real. Okay, I want to share. Daddy would be leaving the house for, say, 3 to 6 months iṣẹ́. And you know when he first told me, ah, mo kàn fárígá, mo dà sí rough, mo act pa. Aṣọ ọ̀pẹ kí n máa act ni. Mo act fún pa like, ah, oṣù máa dá fún wa sílẹ̀ lé kìlómì. So that kò ní lè fura sí mi.
Because tó yẹ kó ṣe, tó yẹ kó lọ ṣe, kò ráyè, blah blah blah. I don't even remember. Long and short, he will be leaving the house for those months. So you have the time to go to your own school without his knowledge. Ṣebí 6 months course ló lọ fún.
I say you're the best. Thank you so much.
Tell you.
Thank you so much.
You're welcome.
Ẹ dúró náà mọ́, ṣé wọ́n wá ní padà mọ́?
Ó máa mọ̀ ọ́, kò sígbà tí ó ní mọ̀ ẹ́, bọ̀ tó bá mọ̀ ọ́ á ti rọ̀nú ẹ̀ náà, atẹ́gùn àti fẹ́ sí ìwọ́kọ̀ mi ni. Ó kàn ṣe ń bínú sí i nígbà mélòó inú ẹ̀ máa ti rọ̀, tó bá dẹ̀ tó bá yìí ń bínú ó ti lọ náà rẹ̀ di, á má bẹ́ẹ̀ ni. Ìbẹ́ ní láwọn fi sọ ìdílé wa fi jókòó, á má bẹ́ẹ̀ ni now.
Oh, mommy, you're the best. Thank you so much.
You can say that again. So, you have to give me your pocket money, abi?
Ẹ wo tí mo káàdì tí mo promise yín yẹn gan.
Kò tó.
Ẹ wọ́n gà later.
Ó dáa, lọ fún mi juice.
Juice, okay. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ gangan nìyẹn. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, mo ti gbọ́ sí bàbá mi lẹ́nu. Mi ò ní lọ sí school yẹn. My reason for going to a music school is for my voice to be heard. But it seems, after all, Mimi's voice is never going to be heard.
Good to see you.
Stop!
So good.
No! Stop! Hey, don't stop, don't stop. No, stop! Oh, you know, yes.
I know, baby girl. You like that?
Oh, shit. Tanya?
Sorry. Misola lórúkọ mi, ara tó dẹ̀ fún mi nílé.
Oh, meaning roommates la jọ máa jẹ́. So it's good for you to get used to all this. Make yourself comfortable. So, first of all, introduction. I am Khadija, but call me Dija. This is my boyfriend, Dare.
Boyfriend? You wish. Oh, nice to meet you. Mo ní láti débì kan.
Hey. Hello. Settling with that.
You what up? I need to run now. I'm gonna àwọn ọ̀rẹ́ mi. Yeah, bye. Okay. Feel at home, baby girl.
Catch up with you.
I'll see you later. One for the road. Mm. Okay.
All right, boyfriend.
My boyfriend.
Èmi kò kí ṣe girlfriend ẹ ló ń ṣe. So, let's get familiar.
Like I said.
I need you. You need me. We all are part of God's body. Stand with me. Agree with me. We all are part of God's body. It is His will that every need be supplied. You are important to me. I need you to survive. You are important to me. I need you to survive. I pray for you. You pray for me. I love I need. I pray for you. I pray
with words from my mouth. I love you.
I
I need you to
I pray.
I pray You pray.
You pray. I love you.
I love you. I need you to
I
Survive. Swing low, swing chariot, coming forth to carry me home. Swing low, sweet chariot, coming forth to carry me home.
Swing low, swing chariot, chariot, coming forth to carry me home. Swing low, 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 low. Sweet chariot, chariot, oh, yeah, coming forth to carry me home.
Swing low, sweet chariot, coming forth to carry me home. Swing low, sweet chariot,
coming forth to carry me,
coming forth to carry me home.
Oh,
Swing low, sweet chariot, coming forth to carry me home.
coming forth to carry me,
Swing low, sweet chariot,
coming forth to carry me,
coming forth to carry me home.
Swing low,
sweet, sweet chariot,
coming
yeah, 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 yeah.
Oh, hey, yeah.
Swing
Hey, coming
sweet chariot,
yeah, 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 yeah,
swing low, sweet chariot, coming forth to carry me home.
Coming forth to carry me, yeah.
Swing low,
Sweet, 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 sweet chariot, yeah.
Coming forth to carry me home.
Ipò ń bẹ.
You need any help?
Oh, hey. Mo kàn ń practice nǹkan tó kọ́ wa lánàá ni.
Ṣé o ní lò ràn lọ́wọ́ mi ni?
Má ṣe ìyọnu, I'll just keep practicing.
Okay.
Ipò ń bẹ. Okay, I think I'm more comfortable on this one. Ipò ń bẹ, wá ń bẹ o. Okay, I'll go with this. Ipò ń bẹ, wá ń bẹ o. Ṣé kò sí?
No, not at all. Mo kàn ń wo ibi tí Ọlọ́run parí iṣẹ́ sí lára ẹ̀ ni, appreciating God's work on you. You're beautiful.
Thank you. Thank you. Mo ní class nísìnyí, so I have
No, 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 no. Hey, hey, you don't have to thank me. Like, for real. Èmi kàn ń sọ nǹkan tí ojú mi rí ni.
Try that again and I'll double it.
Wow. Wow. Gbogbo náà. Ah.
Alright. Mama told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah.
Okay, Mimi, I feel, yeah, take it like one more time.
So I sing that tune. Iṣẹ́ orin lórí rán mi gangan.
Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já, òye. Àyà mi ò já láti bíbèjì. Bépo ń bẹ, wà ń bẹ. Kí ló ṣe ẹ́ náà, Naomi mi? Kí ló ṣe ẹ́? Mò ń wò ẹ́ láti ẹ̀kan, you're not concentrating. What's wrong?
Kò sí.
Really? Kò sí.
Tí ó bá ń ṣe idiot kan tó kọ́ múnú bí mi ní àárọ̀ yìí.
Huh? Idiot. Ìwà títa ni. Calm down. Ó tún ti ń bínú.
Ṣé kò tó kí n bínú ni? How can you just walk up to a lady and throw yourself at her?
Ah, ah, who is that? Ta lẹni náà?
Dìdìrín kan tó pe rẹ̀ ní Dáre àbí kí làwọn lab dogs ẹ̀ tẹ̀ máa ń pè yẹn náà. Dáre náà ni.
Eh?
Yes. Like, how can you just walk up to a lady and force yourself on her?
Wait, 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 wait. Ṣé kò ń ṣe Dáre tí mò ń rò?
Ṣé bóun ló máa ń kọ́ àwọn ọmọ kìlẹ̀kìlẹ̀?
Ah, ti tán. Mímí now, no. Obama ti jọ, okay, jọ ṣó bu, ṣẹ̀jà, ṣó gbá, no, ṣó gbá lé because I know you have anger issues. Ṣó gbá létí, ṣó bu, sọ̀rọ̀ now. Dá mi lóhùn now. Ah.
Yes, mo gba ojú ẹ̀.
Oh God. Ah, no now, Mímí, kí ló dé? Why, kí ló dé? Obama ti gbá etí ẹ̀ now. Obama ti gbá now. Ah, ó ṣó pé mi màmá wá bí báyìí báyìí because
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe. Kò sí nǹkan tó lè fi mí ṣe o. So calm down.
ah, Dáre mà ní à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ nǹkan tó máa ń fọ? That guy is bad news. Ṣé o mọ nǹkan tó máa ń fojú àwọn èèyàn rí campus?
Abeg.
Ah, hey, oh God. Ah, no, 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 no. Mi ò, ah, no, oh, mama, calm down. Ah, boy, ah, Joe, you need to avoid that guy. You just have to avoid him. It's bad news.
Hey, yín máa dùn. Àárọ̀ nínú yín máa dùn. Ìrọ̀lẹ́ lẹ máa yé. Ríkẹ̀lẹ̀ máa fà. Nínú yín máa dùn. Fọ́sẹ̀ kan. Ẹ ti sọ di uniform. Fọ́sẹ̀ kan. Ẹ ti sọ di uniform. Ojú mi ló. Owó mi ògbó. Lóko yéè ó di àyè. Ó yá.
As in, who does this? All right. I don't have time for all this. Ah, ó ní àwọn orin kan tá a ti gbọ́ that we have learned, we've been doing for how many weeks now? So we'll be doing it today. But before then, who can try? As in orin tá a ti kọ, tá a ti learn, tá a ti mọ̀. I expect all of you to be doing that anyway. So, who is bold enough to sing for us? Ìwọ, okay. All right. One house.
Oh. Let me take. Epo ń bẹ wá ń bẹ o. Epo ń bẹ wá ń bẹ o. Àyà mi ò já.
Yéè.
Will you sit down? As in, well, I'm not surprised. Ìwọ ò rí irun tó ṣe sórí.
It won't allow you assimilate. Excuse me. Bird of the same feather. Please, without wasting much of my time, who else want to try?
Ima.
Please, excuse me, excuse me. I won't tolerate this. I've always told you, oftentimes without number, less you're talking and do the singing.
Okay. Okay, no, no, no. You guys, calm down, calm down, calm down. Calm down, calm down, calm down. Okay, fine. I like to refresh our minds, actually. Yeah. Ma, you remember the last time you were teaching us about how to carry our keys, you understand? How to sing, actually, you know. You said we should always project. Projection is very, very key, especially when there's no microphone. You understand? You get it, right? So, listen, listen. Oh, yeah. No, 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 no. Start all over, start all over, start all over. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Oh, wait, wait, no. Be coming down, be coming down, be coming down, be coming down, be coming down. Yeah, boy, I ṣe mẹ́yẹ̀ bọ̀ lápò ni. You know what I'm saying? Okay, I will, ma. Ma, just calm down. I will. Okay, so let's go. So you pick up from where I stopped. You understand? Okay. Let's go. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. No, no, when I sing to a certain level, I want you all to back it up. Join it. Nǹkan tó máa jẹ́ kó dùn nìyẹn. Ó ti yé yín. Ẹ̀hẹ́n. Okay. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ ògo. Àyà mi ò já. Ó, àyà mi ò já láti bíbèjì o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ. Hey! Ma, you're proud of us, right? You like it, ma?
Can you imagine? You are clapping. You are clapping for beautiful nonsense. Please keep shut. Can you go back to your seat?
Actually, I didn't come to this school to sing. I came to learn instruments. So, man, this goes. For me, it's a pass mark. For me, it's a pass mark. I'm telling you, man, it's a pass mark, man. You know?
Please, quiet. I'm not surprised. But that's another topic for another day. Who else is responsible enough to try again? Excuse me. I believe you are a newcomer, right? Wow, fantastic. Try, try. Wow. I can understand that you're a new student, right? Wow. Fresher. And she really tried. She really tried. There's a round of applause for her. That was nice for a fresher to come up with something reasonable. It's nice. Excuse me, will you sit down?
Stop wasting my time. All right. She really tried, but she needs to project. I need you, like I've always been teaching you, you need to project. Excuse me. Excuse me. So, for the benefit of the projection, I really want someone to really, bring it out, like I taught you, you know. Bring it out. Kó mú ẹ, kó jágbére, kó jágboro. Who else want to try?
I can try, ma.
You want to try? Okay, go ahead. Thank you.
Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já rárá o. Àyà mi ò já láti bíbèjì. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o.
Right.
Wọlé alákìsà, wọ́n sọ alákìsà donígbà aṣọ. Ìlọ́wájú, pẹ̀lẹ́ ní Kẹ́hìndé nílé yẹn dà kórìkì rẹ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀.
Sit down, sit down, sit down. That was fantastic. You just blew me away. Yes. She's your friend. All right, one house. So by next week, a tún máa tẹ̀síwájú. We're going to be doing another song. What is it?
With all due respect, ma. Yes, ma. Yes, ma. With all due respect, I would like to do a song, ma.
Okay. All right, go ahead.
But kí tó ṣe orin yẹn, èmi ò kí ń parọ́ o. Ọmọ Ọlọ́run ni mí. Gbogbo everybody tó dẹ̀ wá bí báyìí, ọmọ ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ni mí, ọmọ èṣù nìkan ló máa ń parọ́. Èmi ò lè ṣe epo ń bẹ ẹ̀wà ń bẹ o. Ìdí ni pé àyà mi ń já láti bíbèjì.
Don't leave me.
Ẹ mọ̀ ní tí bá bíbèjì.
I told you in this class, you less your talking and you do more of your singing. So go ahead.
Mo kàn ń jẹ́ kẹ́ mọ̀ ní pé tí n bá bíbèjì account balance mi. Okay. Ẹ dákẹ́ now. Ẹ bá wọn sọ̀rọ̀ kó dákẹ́. Ṣé rí orin tí mo fẹ́ ṣe yìí? This song is a special song and it is special to me. And I'm dedicating this song to each and every one of you here. Stand up now, stand up now. Call action.
Yeah, right.
Call action.
Yeah, go, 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 go.
Call action now.
Okay, fine, fine, fine.
Call action.
But this guy's about to blow your mind, you know what I'm saying? Yeah, and action. Olúyàlè wọ́n ṣe ká.
So,
Orin ló yẹ kó máa fi dá wàrà láyà.
OMG. Look at him. Ó wà bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé tí náà ṣe wá ń dùn tó? Is he not your boyfriend?
Má jẹ́ kó gbọ́ pé òun pè ní boyfriend mi o.
Oya, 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 oya.
Wá ti máa gbọ́. Yé, wá ti máa gbọ́. Mójò ni o.
Wá ti máa gbọ́.
Kí ló wí?
Wá ti máa gbọ́.
Ọ̀pẹ́ ẹ̀yìn.
Wá ti máa gbọ́.
Jẹ̀dí ń ṣe.
Wá ti máa gbọ́.
Mójò ni o.
Wá ti máa gbọ́.
Ó lè tẹ́kànlẹ̀.
Wá ti máa gbọ́.
Tẹ́kànlẹ̀ gbọ̀ngbọ̀n.
Wá ti máa gbọ́.
Bóyá tẹ́kànlẹ̀ gbọ̀ngbọ̀n.
Wá ti máa gbọ́.
Yé, mójò ni o.
Ọmọ.
He's actually my FWB.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, friends with benefits.
Eh, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? I still don't.
Ah, you're so naive. Open relationship lèmi àti ẹjọ́ wa.
Oh, I see. Ó ti yé mi.
O ṣáà understand him. I want to go say hi to him.
Ẹ ṣe tiẹ̀ rí òun bó ṣe wà yìí.
Instrumental àbí làwa.
Instrumental rèé rí òun bó ṣe wà yìí.
What's good?
Hey, what's up, girl? Can we talk?
Sure, why not?
No, not you. It's more about here. Oh, hold on there. Let me be a gentleman. So what's up? Can we talk?
I'm busy.
Ọmọ yìí fi mí pa ni ṣá.
Kò yẹ kó dùn ẹ̀. Ìwọ náà fi hàn kan pa wá wà ní.
Àmọ́ this babe máa ta àmọ́ mi yìí máa mú ìmáa mélé yìí o. Ìbẹ̀rẹ̀ ó ṣe oníṣẹ́ bàbá.
Ẹni tó bá ṣe parí àbí?
Yeah.
Ṣé wàá máa ṣe lè parí? Nǹkan tó yẹ kó fi mọ̀ ọ́ sí ni pé life yìí ó máa ń kàn mí fún sẹ́. Ìwọ fìyàn kan pa. Ó padà jẹ́ jù wọn náà.
Ó dé fi wọn náà ọba fún náà pa padà.
Bàbá, bàbá.
Ẹ̀ ń tọ́tí ni.
Ah, ta ni wèrè?
Ó dà kó rí ẹ òpè.
Wèrè.
Orí tó dàbí ògiri àlàpà.
Ó dàbí drawing.
Ló máa wọ̀ kó tó kó sí lọ. Ó wọ̀ kó tó fi rán aṣọ bẹ́ẹ̀dì fọmọdé.
Ah, best spread kélàmà ló wọ̀ yìí.
What was all that about?
Kí ni?
Don't act smart. Mo rí bẹ́ẹ̀ méjèèjì ṣe ń wọra yín náà.
Bá ṣe ń wòra wa, ọ̀rẹ́ ò yé mi.
Ó lóun fẹ́ rí ẹ. And from the way you answered, it was obvious there was something going on.
Ọ̀rẹ́ ò yé mi.
I'm still talking to you.
I said there is nothing.
Hi girls. Hey Deja.
Hi.
How are you? Mimi. What's wrong?
I'm fine. Èmi wà perfectly okay. Wọ́n ní kò bí bóyá nǹkan ṣe.
You, what's wrong with you? Really?
Mo ní kò sí nǹkan kan.
Like, what is wrong with you? Why are you always like this, Mimi? What is wrong with you? Mimi. Really? I think I'll be coming here again. I'm leaving. Wow.
Let's go. 1, 2, 3, go. I have a dream, a song to sing, to help me cope with anything. If you see the wonder of a fairy tale, you can take the future, even if you fail. I believe in angels, something good in everything I see. I believe in angels. When I know the time is right for me, I cross the stream. I have a dream. I have a dream, a song to sing, to help me cope with anything. If you see the wonder.
Kí ló ń ṣe ẹ́ náà? Eze mọ̀ kí ló ń ṣe ẹ́? Ta ló ní kò fà?
No, kò yé mi o.
No, ta ló ní kò fà?
Normally, as a soloist, èèyàn máa ń fa orin. So when you drag the song, that's when the sweetness of that song comes out.
Jọ, ta ló fún ẹ soloist? Ta ló sọ fún ẹ pé soloist ni àbí ta ló fún ẹ title soloist láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí?
No, ṣé ìwọ ò mọ̀ pé nígbà tá a gbé melody alákọ̀ọ́kọ́ yẹn tá a gbé, ó yẹ ká harmonize ẹ ní. Tá a bá harmonize ẹ, kí wọ́n gbé alto tiẹ̀, kémi gbé soprano tèmi, kó ń gbé tenor tiẹ̀, ó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ bá ṣe máa dé level yẹn, but normal bá ṣe ń kọ́ lọ yìí, ó mọ̀, as a soloist ó máa jáde.
Jọ̀ọ́, ta ló rán ẹ iṣẹ́? Ta ló sọ fún ẹ pọ̀ gà ni ẹ tó fẹ́ máa pàṣẹ fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀? Ṣé wọ́n ló máa sọ bàtà máa harmonize orin ni? Tó ṣe máa decide pé okay o, èmi ni mo fẹ́ jẹ́ soloist, èmi ni mo máa decide ìgbà tá máa pín orin. No, tell me.
Ọ̀rọ̀ ọ̀gá kọ́ là ń sọ yìí. Nǹkan tí mò ń jẹ́ kó yé ẹ ni pé ó mọ̀, tá a bá ti ń kọrin lọ bẹ́ẹ̀ yẹn, as a soloist, you understand, you bring out the beauty of that song.
Beauty kọ́, onígbéraga ni. Ìgbéraga ń bá ìjà. Jẹ́ kí n sọkọ́ fún ẹ. Wo gbogbo èyí tó ń ṣe yìí, mo mọ gbogbo nǹkan tó ń ṣe, mo dẹ̀ ti wọ́n ẹ tẹ́lẹ̀. Ṣé mo rí kọ ni? Ṣé mo rí kọ ni?
Ṣé lè kọrin tó mi?
Ṣé wọ́n lè kọrin tó èmi ni?
Ṣó kọrin jù mí lọ ni?
Èmi tóbi, ṣé mo rí kọ tèmi?
Ṣé mo rí kọ jù mí lọ ni?
Wo bí bọ́bọ́, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, nǹkan tí ò yí ẹ máa sọ fún ẹ. Kò ń ṣe pé kéèyàn drop single o. Kò ń ṣe pé kéèyàn drop single. Tó bá jẹ́ yẹn ni, wo bàbá yìí tó wà níbí báyìí, orí ni ò tí ì bá ṣe o. Torí gbogbo audition tó lọ láyè, at a point in time, wọ́n fún ní audition master. Bóyá ìwà yóò lọ Project Fame wọn mú. Ó lọ Voice Nigeria wọn mú. Ó lọ Nigeria Idol wọn mú. Ṣé wàá rí pé Grace ní kókó? Sórí Grace ní kókó gbóyin tó ń ṣe yìí. Ṣọ́rẹ́ o. Ṣé mi lòun bá sọ̀rọ̀ náà?
Kí n sọ pé kí ni? No, sọ fún mi kí n sọ pé kí ni?
Dáre. Dáre.
Guy.
Dáre. Ah, kí ló ṣẹlẹ̀ náà? Ibo ló lọ ṣo travel ni? Ṣé o gbọ́ gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ ni?
Ah. Oh, man, I need to mess somebody up. I need to treat somebody F4. I swear down. What you think say she be?
Who be that? Tani?
What you think say she be? Me, Dare, me, Dare dear. Me as in, you dare not. Come on. Okay, I know what to do. Ah, no, I got it. I know what to do. I know what to do. I swear No worry, no worry, no worry.
Who be the girl now?
Let's No worry, no worry, no worry.
Wetin dey sup gangan?
Me. No worry, I'm gonna go again. I'm gonna go again.
We no fit go nǹkan tó à ń kọrin, òun affect ẹ, òun drop out, òun ní orí
You know say you dey drag us back ni.
No, I drink something. I drink something.
Hey, má bínú ẹ̀kan. You know how I get when I'm upset.
It's okay. Mi ò bínú mọ́, and I believe you. Mm-hmm. Look at this. Can you see? Dari ṣẹ̀ṣẹ̀ send message to me. Ó fẹ́ host me to a dinner tomorrow night. And he wants you to come with us. Kó má kó ìwọ nìkan nílé.
Mo wà okay, mi ò lọ.
No, I insist you have to come. Because Dari sọ fún mi pé tí o bá wá, there is no point. So you have to come.
But you know I'm not.
No but. You're coming. Please now, ó dẹ̀ jọ́nà mímí. Oh, ó ti bẹ̀rẹ̀ akọ nìyẹn.
Mo ti gbọ́.
Mm-hmm. So is that a yes? Oh, thank you, darling. Okay, so now, mo fẹ́ mú aṣọ tí màá wọ̀ sílẹ̀. And I want you to be the one to pick something for me. Kí ni mo máa wọ̀? I want to look smart, sweet, trendy.
Nǹkan tó bá wọ̀ ẹ́, nǹkan tó bá rí kó wọ̀.
No, now, aṣọ ṣì ń bínú ni.
I'll follow you now. I don't need to pick your dress.
Ọmọ man, the gbedu dey enter body. Ọmọ, bọ̀bọ̀ ṣé ẹ fẹ́ mix rárá ni?
Ó ọtí ti wù mí lára àwọn èèyàn parọ́ fún wa láì Ọlọ́run ọba. Ṣé kí n máa mọ mi?
Hey girls.
Hey.
What up? Show up.
Deja.
Make yourself comfortable.
Deja.
Khadija tó sọ̀rọ̀ ẹ̀ di Cardi B. What up?
Dija.
Show up, Mimi. Okay, basically, yeah. What would you want to drink?
Mo wà okay.
Oh, you don't take alcohol? Okay, fine, fine, fine. Ẹ wo, yìí bá ti boring látẹ̀ẹ̀kan. Ṣé mo pé ibi tọkùnrin bá ti gádà sí, tí ẹ bá ti róbìnrin bẹ́ẹ̀, kò lè dùn.
Party no go sweet if girls no dey.
I dey tell you, díjà tó já.
Ẹ eze mọ ló jẹ́ kí party wà boring fáwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀yin méjèèjì. So I think we should do something, something that everyone would enjoy. What do you think?
Really? Like what?
Like, okay, from a concert to a truth or dare.
Aha!
Aha!
That's about
Okay. Concert, concert, abi?
Oh, yeah.
Ẹ má worry, mi ò ṣe. Go on.
Gbogbo ọ̀lẹ̀ máa catch fún ọkọ̀ ajẹ́ pé wọ́n nìkan ló máa dá jókòó máa wọ̀ wá náà.
I am fine, ẹ má worry.
Me, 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 me,
Okay, fine.
When the gbedu dey enter body.
Body.
Okay, so let's go. So starting from you, concert, concert. It starts from you. It goes like this. Now have at the back of your mind, ẹni tí ó bá ti fail, tí ò rí tí ẹ pè. Aha, ọmọ á béèrè question truth or dare lọ́wọ́ ẹ̀.
That's it.
I hope you know how to do that, right?
That's it.
You're very familiar, DJ, Right?
That's it. That's it.
Okay. But if you do not still answer at the end of the day, you're gonna gulp
Got some.
Either this Or from this.
Stop.
Yeah, right. So let's go, guys. Starting from you. Concept, concept. Okay, fine, fine. Starting from me. Name of girls, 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 name of girls. Mimi Sola.
Ó ti mu, ó ti mu, ó ti mu, ó ti sùn, ó ti sùn lé, ó sùn lé.
Oh yeah, okay. Oh yeah, hold on.
Truth or dare? Truth or dare?
Oh yeah.
Truth or dare?
Truth.
Okay, truth. Jẹ́ kí mi béèrè lọ́wọ́ ẹ̀. How old are you?
Sorry, I can't tell you my age.
Oh.
Okay. Okay, go, go. You're golfing this. Oh yeah.
Go, girl, go, girl,
Go, girl, go, girl, go, girl, go, girl.
One go, go.
You can do it.
So let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Okay, let's go.
From her, from her.
From her, right? Okay, so let's go. Let's go.
Name of musical artists. Name of musical artists. Name of musical artist you know in Nigeria.
Two Baba, Two Face.
Famous.
Fẹ́mi Kuti.
Asha.
Ó tún ti mú o.
Whoa, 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 whoa. Another, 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 another one, another one, another one. Yeah.
No, no, truth or dare.
Truth or dare first.
Truth or dare.
Truth.
Okay, let me ask you.
That's good.
Where are you coming from? 1, 2, 3, 4, 5. Ah,
She's drinking. Yeah.
Àbí kò bẹ̀ sọ̀rọ̀ tó tún bọ̀ fún wa.
Yeah.
Gbàgbàgbà.
Hey. I don't trust you. Like for real, for real. Where are you guys coming from?
Drink up, drink up, drink up, drink up, drink up, drink up. Yeah!
Okay. So from you,
From my DJ. Okay, we should change that.
Yeah. Okay, let's go.
Okay. Name, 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 name. Name of food. Moi, moi.
Rice.
Amala.
Ikokore, rice puller. Oh,
Rice. Rice bula. Rice bula. Rice bula.
Abula ló fẹ́ sọ.
Oh, mama.
Oh yeah.
Truth or dare?
Okay. There.
There. There. Okay. I dare you to twerk for us.
Yeah, twerk for us.
Ah.
Ah, yeah. Yeah.
Ọmọ ẹsẹ̀ mọ́, ẹsẹ̀ mọ́.
Má pè mí léṣe mọ́mọ́.
Ṣètìrí nǹkan tó ṣe.
Má pè mí léṣe mọ́mọ́ jọ.
Ṣètìrí nǹkan tó ṣe.
Òrìṣà, òrìṣà, òrìṣà.
Adé máa fi gbogbo nǹkan báyìí.
Okay. Let's do this.
Wọ́n ti wọ́n kò ní twerk fún wa.
Let's go, let's go, let's go, let's go. On to you.
Okay. Name of footballers, name of footballers, name of footballers, name of footballers. Okocha.
Messi.
Osaze.
Ah, ó ti mú.
Ó ti mú, ó ti mú, ó ti mú, ó ti mú.
Oya, oya, oya.
Oya, mú
Truth or dare. Ah, dúró náà, kò tiẹ̀ lè ṣe truth mọ́.
Truth or dare?
Ó ti ṣe.
Yeah, ó ti ah, ó tọ́ ni, ó tọ́ ni, ó ti ṣe truth méjì. So there ni, straight up there. Okay. I dare you to French kiss Dari.
Yeah, you
Then you have to drink.
Ẹ wò mí ò ṣe mọ́, I'm already feeling tipsy. I have to go.
Ah, mi ò ráyè gbogbo ńgbà tí ńgbà tí ńgbà tí ńgbà tí yẹn. Ah, you have to drink.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Mo ṣe máa ń rí nìyẹn, big girl, big girl. Ṣé ẹni tí ò tí experience first kiss, báwo ló ṣe fẹ́ understand the kiss tó ń sọ?
Whoa,
Whoa, whoa, whoa. That's a big deal, yeah. So.
Mimi, I think she's drunk. Mimi.
Whatever, baby.
Mimi.
Eze mọ.
Mo gbà yín, mo gbà yín, mo gbà yín, mo gbà yín.
Ọmọ bàbá rẹ̀, ọmọ nígbà tí mo géjì fún ẹ, mo géjì fún ẹ, ẹ èmi I dey feel say if you go mess up, máa fún ẹ, máa fún ẹ lọ́rùn pa ni.
Mẹ́sàn-án mo tí mo ti rí tó tíṣà, mo ti ká scope yẹn pé láti gbé ẹ débẹ̀.
Èmi kan ti ka, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. I'm proud of our accomplishment. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Orí ẹ wà bí orí ẹ wà bí. Okay, so let's get going, let's get going, let's get going.
I'm proud of our accomplishment. Ẹ wọ́n tó sọ, ó yẹ jẹ́ ká ṣe orí mi ní báyìí.
Alright, let's go.
Name of designers, name of designers, name of designers, name of designers. Adidas.
Dior.
Okay.
Oya, buka buka. Truth or dare?
There now, there. I mean, a strong man.
There, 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 there.
There, right there.
Okay. I dare you to make her fall in love with you.
Oh, Eze mmụọ, eze mmụọ.
Gbogbo àlẹ́ yẹn. Ó gẹ́lẹ́ yóò gẹ́lẹ́ yóò gẹ́lẹ́ wọ́n rí.
Ah! Dáre, wọ́n díẹ̀ ẹgbẹ́ nǹkan tí mo mọ̀ jẹ́ dé. Ẹ̀yin boys, ẹ̀yin boys, I go give una show.
Andrew.
Gẹ̀gẹ́.
I will be watching patiently.
Ah! I go give una show.
Gẹ́gẹ́.
Me, Dáre, ẹ gbàgbé lè, ó máa
We go dey watch.
Ẹ̀yà kò sí wàhálà.
fọ̀, ó máa fọ̀, gbà, gbà mo sọ fún ẹ.
Kò sí wàhálà, we dey with you.
I woke up one Sunday morning. I told my daddy I'm leaving home. Going off to the city tomorrow, even though I don't know where to go. And Daddy said, son, don't be a fool, 'cause life in the city is unbelievable. You could get broken, oh, you're just a little boy, and you may never find your way. And I said, I know I could get lost. I know I could get broken. Forgive me, Father, but I gotta take the chance. So I'm already gone, so just pray for me.
Pray for me. Babes, ah, mo ń kọjá lọ́mọ kò wọ́n pé ta ló ń kọrin yìí, ta ló lóhùn ẹyẹ yìí. You're good. But I think by the time you can actually sing and play one instrument like the keyboard, concentrate on your keys, it's probably going to work well for you, you know.
Kiss.
Oh, come on. Oh, so ọkùnrin ìwọ náà dẹ̀ tí àbí? I do not mean Kiss, I meant Keys. Keyboard. Mo fi pé tó bá ti lè combine the playing of any of your instruments such as guitar, keyboard, and singing alongside. Man, it's going to be beautiful. I mean, tó bá add more voice, eh? I'm thinking, but yeah, can I join you? Can I sing with you?
It's a free world.
Awesome then. Ah, okay, orin wo la lè kọ ẹ náà? Because normally, tí ó bá ti di pé èèyàn kan wà, ó ní feelings àbí ó feel something special for ẹnìkan, ó lójú àwọn orin tó máa wá sí mind èèyàn láti kọ. I think this will fly. You know the song actually. So let's do this. I'm sure you know it. Kòkòrò ìfẹ́ mi níbo ló wà o? Ara mi wà lọ́nà bọ̀ wálé. Olólùfẹ́ fìfẹ́ rẹ̀ yí ayé mi padà o. Loneliness has been the all the day. Òjò ìfẹ́ rọ̀ lémi o, ara mi wà lọ́nà. I will go many miles, any weather for you.
Many miles, girl, I won't lie, 'cause you will be my baby, 'cause I am your honey.
Honey, would you be my wife someday? I'm loving the things you do. I'm loving the things you do. I'm loving the things you do. Loving the things you do, baby.
So yeah, same way you told me to concentrate on the keys, it's the same way you should concentrate on your voice.
What about my voice? Truth be told, I didn't come to this school to come and learn how to. No! Mo wá sí school láti wá kọ́ instruments, all the instruments. As far as I'm concerned, just the lazy ones ló máa wá ń wá báwọn ṣe fẹ́ máa kọrin bí ohun ẹyẹ and all that. But when I leave this country as a professional instrumentalist, oh, gba bí mo ṣe sọ fún ẹ, màá máa káṣojú gbogbo ẹ̀ tẹ́ fi pẹ̀pẹ́ kọrin fẹ́ di star lọ. I'm telling you the fact. It's nice thinking with you though.
Thank you.
Can we do this some more time? Okay, sure, I come in question kọrin.
I'll think about it.
Ah, mo rò pé a ti dọ̀rẹ́ ni now.
Ah, okay, sure, but I'll think about it.
But you teach me, right? Yeah! Kọ́kọ́rọ́ ìfẹ́ mi níbo ló wà o?
Mo dáríjì. We became friends. Èmi, òun, àti Dija. Okay, I'll start.
Okay.
Mo róhun tó dùn, mo rẹ́ni kejì mi. Gìrìgìrì ló ń ṣe mí, the butterflies in my belly. Koríko sùn kò jẹ́ kó mú, ẹ má bá mi o. Ọ̀rọ̀ ìfẹ́
láyé
bí àdánwò ni. Irú ọmọ tí mo fẹ́, ó ń bẹ lára rẹ̀. Bèbí gbórúkọ mi, ó bá ẹlẹ́wà mu.
Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ìwọ ni mo fẹ́ máa jí rí lójoojúmọ́ ayé mi.
Olómi.
Ah, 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 ah. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ fẹ́ ṣera yín léṣe ni. Look, you should be tired by now. Rehearsal, rehearsal látẹ̀kàn. You should be tired.
Anyway, ṣé o fẹ́ kémi náà kí n wà as good as Mimi?
Good as she is. Nínú kíni?
Yeah. Orin kíkọ náà.
This. Hello. How can you even compare yourself to her? Ah, ẹni tó jẹ́ pé falsetto ló fi ń kọrin. Àwọn àránmú pé àránmú kọrin, àfètèpè, àfèrìgì, fàfàṣẹ fètèpè, gbogbo àwọn. You know what I'm talking about?
So èmi ni mo máa kọrin from diaphragm, àbí?
Yeah, you sing from the diaphragm. It comes naturally. I say, ó kàn máa dàbí ẹni pé òun lanu and the hair is coming out. People can release hair. You understand? So you can't even, it's in you. You have it. You must be exhausted.
I'm not complaining.
Mo mọ̀ ẹ́ now. Ó mọ nǹkan mú mọ́ra gan. She must have really stressed you. Because gbogbo bó ṣe ń fi imú kọrin fi kíní, mo máa drain ẹ mentally. Because o kò máa try láti máa carry along. Because o like àti máa complain. Look, I can feel what you're feeling. You're tired, you're not fine, you're not okay. So, you need good food. Kí ló máa fẹ́ jẹ?
Oh, it's as if you can read my mind. Ebi ń pa. God, I'm very, very hungry. Ṣé oúnjẹ wà nílẹ̀ báyìí?
Ah, ṣòro oúnjẹ ni àbò sóúnjẹ sílẹ̀.
Well, as for me, I'm not hungry. I can pass.
And I'm telling you again pé o ò wá okay.
Wow.
Yes, máa wojú ẹ̀ now. Máa worí ẹ̀ náà, veins, your eyes are red. Oh, wá okay.
Stop.
You're not fine.
I'm fine.
You're not fine. Look at, you don't look fine. Ó mọ̀ pé energy ló ń lò láti.
Stop, Joe! Ah, kí ni? Are you me?
But I can feel what you're going through.
Ah, you are the one that is not normal here. Ọ̀gá, fi mí lẹ̀ jọ̀ọ́, fi mí lẹ̀, kí ló ń ṣe náà? Ah, ah.
I'm just saying that.
Àwọn oṣù máa mójútó mọ́ra bí mi kiri báyìí. Ah, calm down.
Èmi ní class. So, I'll see you guys later.
Okay, I'll just come right up to you.
Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah.
Darren.
Dúró náà, dúró náà, dúró náà. Kò sí bó ṣe lè tó orin ni a máa fi kọ́. Sing a song, sing a song for me. Mimi with the vibe and Mimi with the voice, oh yeah. Ìfẹ́ rẹ̀ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ star boy, you dey bust my brain.
Mommy.
Hear me when I say.
Hello, mommy.
Yeah, hello ọkọ mi, ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni mo wà mà. Ṣé dáadáa lẹ́yìn náà wà?
Àlàáfíà ni mo wà o, ṣé kò ṣáà sí wàhálà?
Rárá mà. Dádì ńkọ́?
Ah, ó bàbá ẹ wà, ó kàn ti fẹ́ pè mí lẹ́mìí bí báyìí.
Ah, ṣọ́tidé ni.
Àtijọ́ tá a máa ló ti dé. In fact, kò pẹ́ náà tó bínú jáde nílé ńsìn.
Mi mo fà, ẹ má bínú sí mi.
Ó máa wo ní tiẹ̀ fúnra ẹ lọ́kàn balẹ̀. Kò sí wàhálà, Ọlọ́run á yanjú ẹ̀. The Lord that have started this will be faithful to complete it. Ìwọ ni kò ṣáà ṣe jẹ́jẹ́. Má jẹ́ kí n jẹ̀bi. Ṣùtúbọ̀ ṣe jẹ́jẹ́, má jà o.
Yes, ma.
Ó dàbọ̀ díẹ̀. Take care.
I love you too, Mom.
Kò sí bó ṣe lè tó orin ni a máa fi kọ́.
Ó dàbọ̀, ma.
Sing a song, sing a song for me. Mimi with the vibe and Mimi with the voice, oh yeah. Ìfẹ́ rẹ̀ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ star boy, you dey bust my brain. Hear me when I say ohun tó dùn, òun ló mú rí orin tó dùn.
Ẹ ló gbé. Ṣó dojú mi mọ̀ mọ́ ni?
No, ẹ jọ̀ọ́, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe ní.
Calm down.
Kí ni gbogbo eléyìí náà?
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Kí ló ṣẹlẹ̀?
Calm down. Àwọn fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni, just calm down.
Hello. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan, mo kàn fẹ́ bá sọ̀rọ̀ ni.
Are you okay? Kò sí nǹkan kan, ṣé bọ́jú máa ń báyọ̀ sọ̀rọ̀ nìyẹn ni? Ẹ́?
Àlàyé ò jẹ́wọ́ ni.
Kó sì kò parẹ́ kúrò ìbàjọ́. Wàá bóyá iṣẹ́ òbó wọn Evans. Ó jẹ́ wọ ni.
Sí wàhálà.
Kó sì kò kúrò ìbàjọ́ rẹ̀. Kí ló máa ń ṣe àwọn guys yìí náà? Babes, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé wọ́n ṣẹlẹ̀ ṣe ṣá? Sorry, sorry. Mi ò mọ̀ nǹkan tó máa ń ṣe àwọn guys yìí. Must be harassing lady. It's not proper now. Come on, Mimi, mo ti change o. Mi ò ń ṣe wàhálà mọ́. Okay, wait. Sorry about that. Ṣé kí n send us something? You sure?
Yes, thank you.
Okay. Let me give you that. Basically, yeah.
Olúmídé.
Ah, báwo ni Mímì?
Báwo ni?
Mo wà òkè. Mímì ń bolo lọ látàárọ̀. Ìwọ náà o kò lọ, Déjà náà wà níbí báyìí tẹ́lẹ̀, òun náà fi mí sílẹ̀.
Mo ń bọ̀ láti school ní jàre.
Okay. Mi ò mọ̀ pọ̀rọ̀ yín méjèèjì ti wọ̀ tó bẹ́ẹ̀ yẹn o. Máa kí ló dé tó fi ń ṣe bí ẹni tí yóò mọ nǹkan tí mo sọ? I mean Dare, I saw you guys.
Olúmídé, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Egun eléegun ni Dáre, má jẹ́ kí díjà pa mí o. Mo fẹ́ wàhálà.
Okay. Kò sí wàhálà. But I saw you guys, so I was busy thinking of something else.
No, see, I'm not even in the mood for that. Tí ó bá ń ṣàwọn idiots kan tó fẹ́ harass mi ní school.
Harass?
Nǹkan tó jẹ́ kí Dáre sì mí wálé gan ni.
Wow, that's thoughtful of him. Ṣé wọn ṣàṣe kankan fún ẹ?
No, I'm fine.
Are you sure? How can you imagine? I was here thinking of something stupid. I'm sorry. Wow, pẹ̀lẹ́, ṣo ṣáà wà okay?
Yeah, I'm fine.
Anyways, nǹkan tó gbé mi wá lélẹ̀, mo fẹ́ wá fún ẹ ní.
Mímì, ṣó ń jáde ni?
Yeah, mo fẹ́ sáré gba material lọ́wọ́ Olúmídé ni.
Mo dẹ̀ fẹ́ rí ẹ o.
Jẹ́ kí n dé a máa sọ̀rọ̀.
It's actually important and urgent.
Ẹ̀yin jẹ́ kí n dé a máa sọ̀rọ̀.
Stay away from Dare.
What did you just say?
You heard me. Ìwọ àti Dáre ti jọ ń ṣe wọléwọ̀de jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò dẹ̀ tẹ́ mi lọ́rùn.
Dúró ná. Kí ni ìtumọ̀ gbogbo rubbish àárọ̀ kùtùkùtù yìí ná? Are you trying to insinuate I'm having an affair with him?
Mimi, calm down. Mi ò bá ìjà náà, àbí mo gbé wá ní tìjà ni? I was only trying to have a conversation.
You're only trying to what? Ẹ tẹ̀ dúró ná, tí mo bá ń fẹ́ ńkọ́, is he your boyfriend? Ṣé bí wọ́n ló fẹ́ para ẹ lé lórí?
Mimi.
Please.
Mama told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah. So I sing that tune. Iṣẹ́ orin lórí rán mi gangan. Gangan, gangan. Orin gbénú mi, mi ò lè ṣàlàyé. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, coming from Mimi's voice. Ohun tó ta lẹ́nu, òun la fẹ́ gbọ́. Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah. Yeah. Dúró náà, dúró náà, dúró náà. Kò sí bó ṣe lè tó orin ni a máa fi kọ́. Sing a song, sing a song for me. Mimi with the vibe and Mimi with the voice, oh yeah. Ìfẹ́ rẹ̀ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ star boy, you dey bust my brain. Hear me when I sing. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, coming from Mimi's voice. Ohun tó ta lẹ́nu, òun la fẹ́ gbọ́. Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah. Ohun tó dùn, òun ló mọ rí wú. Orin tó dùn, yeah. Coming from Mimi's voice. Ohun tó ta lẹ́nu, òun la fẹ́ gbọ́. Mimi killing the beat, oh yeah. Mimi giving the heat, oh yeah. Hey.
I like the new you. Nǹkan tí mò ń try láti sọ ni pé ó ti yí padà and I seem to like it.
Nítorí tiẹ̀ náà ni mo ṣe yí padà.
Oh, please.
In all sincerity, I mean it. Nítorí tiẹ̀ ni mo ṣe yí padà.
So ṣé nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé you can't change just for the sake of being a good person?
No way, I can't change just for the sake of changing. No. The old me used to be very gullible, very nice, very stupid. People take me for granted a lot while I was in secondary school. But I mean, I needed to raise my guard. Mo ṣe move ahead in life, and I'm enjoying my new me. I could, yeah, sometimes you get scared. But for you, I'll change. So, talking about me, so kí ló gbé wá sí music school?
I love music a lot. It just sets my mind, spirit, soul. It sets me at peace. And I have anger issues with them, of course. It just keeps me calm, basically.
Guess what? I think we share the same thing in common, because the same way playing instruments, watching people singing to the harmony and watching people dance, gives me a certain level of joy and peace. So talking about that, let's go to the studio.
Come on, today again?
Yes, because I want to be like you.
Huh.
A good student. Yeah, all right. Come on, let's go. Let's go. Let's go. Let's go. Get up.
Oh.
Get up. Get up. Let me help you up.
Hit me up.
Yeah, that fell.
Thank you.
It's okay. You want me to chop for your bag? Okay, all for you.
And you better not stress me for nothing today. Understand everything I
I promise. I found the love for me.
Star boy, you the boss Hear me when I sing.
What I want you to do is actually sing.
Ohun tó dùn, òun ló mọ rí wú.
You respond with your voice. You understand?
Orin tó dùn, coming from Mimi's voice. Ohun tó ta lẹ́nu.
Okay, again? Wait, ordinary tonic so far. Mo ilé already. Come on.
Just do it. Okay, let me help you.
Okay.
Let me help you.
Yeah.
Do, re, mi, fa, sol, la, ti, do, si, la, sol, fa, mi, re, do. Now repeat it. What?
You're beautiful. And I can't stop staring at you.
Ó tún ti bẹ̀rẹ̀.
No. Ó rẹwà gan. And mi ò lè, I mean, I can't deny myself of this good side.
Okay, ó ṣé. But ṣé a lè ṣe nǹkan tá a wá sí ìwé wá ṣe?
Yeah, sure.
No.
Yeah.
I'm going to try something else and I want you to.
Okay.
What are you doing?
I'm sorry. I'm sorry. I'm sorry to repeat itself again. I promise.
We shouldn't be doing this.
Why?
For God's sake, teacher nífẹ̀ẹ́.
Ṣùgbọ́n èmi ò nífẹ̀ẹ́. Ìwọ lèmi nífẹ̀ẹ́. In all sincerity, Ọlọ́run kàn fi DJ fi ṣe our avenue to meet one another. I mean, it's mi ò nífẹ̀ẹ́ Dija. It's you I love.
I don't know about this. Sorry.
Mimi. Mimi. Mimi.
Àwọn bàbá kí tó gbàgbé jẹ́ kí ni update? Update mi sọ.
Ṣé yẹ kó máa béèrè pé ibi tí báwo? Ṣé yẹ kó máa béèrè yẹn lọ́wọ́ mi? Ṣé kò ní nǹkan tí Ezemo dẹ̀ ẹ́ pé kò ṣe ni?
Guy, guy, guy.
Kí ni? Kí ni?
Ọmọ kí mo ti máa ń sọ fún ẹ pé orúkọ mi ò kí ń ṣe Eze mọ́. Mo sọ fún ẹ wípé Eze ni orúkọ mi. Eze mọ́ lọ́dọ̀ wa òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo sọ fún ẹ Eze fi mọ́lẹ̀ fáwọn tó ní mọ́. Ọmọ kọ́ kì í gbọ́ràn. Sọ pé kì í gbọ́ràn. Nna nna ẹ̀ nna ẹ̀, watch yourself, watch yourself.
Obi, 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 má jẹ́ kí ọ̀rọ̀ tó ń sọ yìí kó jẹ́ kó nẹ́jẹ̀ ríru. So tó bá wo rẹ̀ láti òkè délẹ̀ báyìí, ṣé ìwọ fúnra rẹ̀ gan tó bá ní kó sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé o ò jọ òrìṣà?
Ṣé torí pé mo kun orí?
Ẹ okun rí lẹ́yìn kọ́ máa pọ́n epo báyìí, kọ́ máa kàn sí ẹ lórí lókù. Wo bọ́bọ́.
Wo má jẹ́ kí eléyìí kó fi tiẹ̀ kó fi kó bá wa. Kí ni update?
Nice one. Nice one.
Okay, mo wà lórí matter yẹn. Actually, ọmọ ẹ jàre Mímísọ́lá, wọ́n kàn lọ ń play hard to get níjọ.
Oh, really?
Ah, yeah.
Wọ́n play hard to get. Àbí gàdí mi ìgbọ́rú ẹ̀ rí.
Dáre, ìwọ lè máa sọ fún wa ń sìn pé ọmọ kan ń play hard to get.
Ó yà mí lẹ́nu.
Ládùúrú exposure ẹ bó ṣe já tó ní record ẹ, mi rò pé ó ṣẹlẹ̀ rí wípé o kọnu sọ́mọ kan kó má gbà rí àbí kó má fọ̀ fún ẹ.
Wọ́n àti bí. Wọ́n ti bí kò sí.
Eléyìí ń play hard to get.
Dúró, ṣé kò ń ṣe pé o ti ń fọ́ fọ́mọ yẹn báyìí?
Tóbi, kí ló ṣẹlẹ̀ náà?
Ìdúbà o.
Àwọn dey, why you dey talk like this now? Wetin be all this one? Ah, ọmọ yẹn no be my spec. Báwo ni mo ṣe máa fọ́ fún yẹn? Ọmọ yẹn no be my spec now. Yẹn tí yẹn tó yẹ pé ọmọ mọ́mì ni. Ọmọ mọ́mì fẹ́ fọ́ fún. Ọ̀gá sọ nǹkan méjì.
Mo sọ náà. Mo sọ.
Wetin be that?
Good afternoon.
Good afternoon.
Ah, ta lélẹ̀? Àwèrè yìí. So tí ló sì pé tẹ̀lé bá ti wà báyìí, ọmọ tí ó ní burúkú yìí wọ́n máa rìn káà máa rìn lọ rìn bọ̀.
Orí tó dàbí nǹkan tó fi ń nàyàn.
Ẹjọ ẹjọ, ta ló ní toothpick?
Orí tó dàbí nǹkan tó fi ń nàyàn.
Sórí, jẹ́ kí n padà sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo sọ náà, mo sọ ara fún mi.
Pé
I thought say this guy don fall. Bàbá yìí ti fọ́ fọmọ iṣẹ́. Nítorí this thing don pass game for this guy matter o.
ó ti kọjá, ó ti kọjá.
Ó ti kọjá game o. Ìgbà tó tiẹ̀ ti sọ fún wa pé ká máa dúró sẹ́nu géètì lójoojúmọ́ bóyá wọ́n lè kọjá. Tó ti sọ wá di secondary school lovers.
Secondary school.
Táwọn uniform dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò kiri. Ara ti ń fún mi. Mo sọ pé this guy don fall.
Eze mọ.
Mo comot, mo comot.
Ah, orí ẹ
Lion.
Wá aṣọ ya wèrè ni mi sọ fẹ́ pé kó má máa pè mí léṣe mọ́ mọ́ ni.
pé ọ̀rẹ́ mi jẹ́.
Ṣé I never want you. I go change am for you o.
Eze mọ lórúkọ ẹ àbí kí lórúkọ ẹ?
Mo lórúkọ mi ò kí ṣe Eze mọ, òòṣà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kí wàá lórúkọ ẹ?
Mo sọ fẹ́ pé Eze ní orúkọ mi, kò fi mọ́lẹ̀ fáwọn tó ní mọ, òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa.
Eze lórúkọ ẹ àbí kí ló ń sọ? Eze mọ lórúkọ ẹ jàre, brother, kí ló ń sọ?
Mo ní kó má pè mí léṣe mọ́ mọ́, òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa pè é lórí ṣàǹgbà yẹn. Èwo ni wèrè gan? Ó dẹ̀ ń wo why dey open heart for me? We no be friends. Eze mọ lórúkọ ẹ, kó lọ kú.
Baba.
Kí ló fẹ́ ṣe fún mi?
Mo comot.
Mo dẹ̀ má fòṣà yẹn hàn ẹ́.
Òṣàwọ̀ òṣà burúkú àti òṣà.
Wàá rí, wàá rí, wàá rí, tó bá di àǹtí kò pè mí lọ́mọ àlè, tó bá gbẹ̀tọ́ wọn.
Díẹ̀ màá ló kù kí wọ́n bá wọn. Díẹ̀ màá ló kù kí wọ́n bá wọn.
Olórí burúkú, olórí burúkú lézè, olórí burúkú lézè.
Adarí pọ́n ọmọ ṣáná.
Ṣé lézè mọ́ ni?
Eze mọ lórúkọ wèrè.
Díjà, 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 ó sùn ní lánàá ni, bó ló sùn? Díjà, Díjà.
Mimi,
Dáre, ìgbà wo ló dé?
ó ti pẹ́ díẹ̀ tí mo ti dé. Kí ni nǹkan tó ń rò?
Kò sí nǹkan kan, and besides, mi ò ní plans láti sùn pẹ̀lú mi náà, kí ló ń ṣe ń bẹ̀?
Nǹkan kan wà which you wanna share.
Kò sí nǹkan kan, kí ló ń ṣe ń bẹ̀?
Okay, if you insist. Actually, Yorùbá máa ń sọ pé ibi tí ìṣòro ẹni bá wà, lọ́kàn ẹni máa ń wà. Ó yẹ kó mọ̀ pé ibi tó bá wà ní ọkàn mi máa fà sí. And that's why I'm here. Plus, I came to invite you for something.
Invite me.
Yeah.
Lọ síbò.
Okay. It's my birthday on Friday,
Oh.
and I'll be hanging out with my friends. So please come with me.
Oh, bó mọ̀ pé mi ò like irú àwọn hangout báyìí náà.
I swear, I know. Just do this for me.
Mo ti gbọ́.
Whoa, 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 that's good then. I'm happy. Ó dẹ̀ lè mú díjà náà dání.
Díjà. Ẹni tí ó bá mi sọ̀rọ̀ láti jẹ́.
Why? Kí ló ṣẹlẹ̀?
Well, you ṣe máa wọ́n tiẹ̀. And by the way, I already have an answer to your question, but I'll tell you on Friday.
Oh, no, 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 no. You know how much I hate suspense. Please tell me now.
And endure it.
Please.
Endure. Do you want to sing with me?
Okay. I'll sing under one condition. That you tell me. Oh, no, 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 no. Okay. Fine, fine, fine. Let's sing.
Okay, so what song?
I, Mama told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah. So I sing that tune. Iṣẹ́ orin lórí rán mi gangan.
Sing.
Hey, look at you. Mm. You look.
Happy birthday.
Oh, thank you, thank you. You look beautiful.
Thank you.
Ah, man, you're hot.
Thank you. But ṣé rántí pé mo sọ fún yín pé nǹkan tí mo fẹ́ sọ fún ẹ lẹ́nu?
Yes, so are you ready to say it now?
Well,
But wait, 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 wait. Because I need to put myself together for the heartbreak. Okay.
are you ready?
Yes, I'm ready.
I love you. And I want you.
Mi ò gbọ́ nǹkan tó sọ dáadáa.
Kind no. Ah, I said I love you and I want to give us a try.
Yeah! Whoa! Whoa! Oh, what? This is the best birthday gift. Thank you. Yes! Yes! Oh, you know what? Huh? Mo fẹ́ pe cab tẹ́lẹ̀ ni, but no, no, no.
Ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ starboy, you dey burst my brain.
We need to work.
Hear me when I sing. Ohun tó dùn,
Ṣé rántí ọmọ tó wà ní kíláàsì mi?
òun ló mọ rí wú.
Èyí tó wà wájú fún ẹ.
Orin tó dùn, coming from Mimi's voice.
Tó ga ni. Kí ló ṣe?
Ó ti ṣẹ̀ sáyé báyìí.
Ohun tó tọ́ lẹ́nu,
Sọdẹ.
Bẹ́ẹ̀ni.
òun la fẹ́ gbọ́.
Ó bẹ̀rẹ̀, ó ti dé bẹ̀.
Mimi killing the beat.
Ẹkùn.
Sunday boy!
Gégége, gégége, gégége,
Ọmọ ọlọ́jọ́ bí.
I dey blush, I dey blush, I dey
gégége, gégége, gégége.
Oya!
blush, I dey blush.
Yeah! Ayé jẹ́. Happy birthday, bro.
Thanks. Thanks, man. Thanks, man.
Happy birthday, my brother.
Thanks.
Ẹ táyé dẹ̀,
I wish you long life.
Amen.
epo, táyé dẹ̀.
Bro! Bro! We go turn everywhere. We go pay the town, bro, today.
Hello.
Thanks, man.
Ó ṣe kìí.
We made it official. She said yes.
We made it official. She said yes.
But this one a double celebration.
I'm telling you.
Double, double.
Hey, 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 calm down, calm down. Hmm?
Hey, hey, hello guys. What's good? What's going on here? See, I don't like this. Báwo lẹ ṣe máa pe orí adé tí ẹ ní pé olórí ẹ̀ sí birthday? That's not good. But today is a good day. Hey, darling.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Oh, Mimi Wambi. Mimi, how are you? Okay, so let's get started.
So, Eric.
Okay, well, let's I forgot, Mimi, you know these guys already, right? Let me reintroduce them to you officially.
Officially.
This is Padimi Toby, AKA
Toby. Asinẹkẹjọ kòkò múlàlà múlàlà.
Yeah. You know, and this is Eze, AKA
Ezemo. Orúkọ ẹ̀ nìyẹn.
Okay.
And this is Deja. And today we will be toasting to a lot of things. Yes, a dẹ̀ tún máa discover àti rediscover individual personalities wa. You understand what I'm talking about? Ó lè má ti yé yín, but ó máa yé yín. Where is that guy? I'm on phone gan lẹ́ni o. Oh, yeah, you're there. Sound tí mo sọ fún ẹ pé òun la máa gbọ́ all through nìyẹn. Please bring it on.
Yo, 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 get on the lane.
Hey, it's going to be fun. Woo! The party is about to get started.
Wọ́n ti fi kò sí eléyìí wá fún eléyìí play hard to get.
Lọ́nà ṣé kò ṣe pé o ti ń fọ́ ọmọ yẹn báyìí?
Only why you dey talk like this now? Wetin be all this one? Ah, ọmọ ẹ no be my spec. Báwo ni mo ṣe máa fọ́ fún yẹn? Ọmọ ẹ no be my spec now. Yẹn tí ẹ fẹ́ pé ọmọ mọ́mì ni. Ọmọ mi fẹ́ fọ́ fún. Ọ̀gá sọ.
Mo sọ náà, mo sọ.
Actually, cool.
Dáre, má sọ fún mi pé òun ẹni mo gbọ́ ń sìn.
Yeah? No, actually, cool. Ó fẹ́ jọ ohun mi, but the truth is, it kò ṣe nǹkan tó kò ṣe bó ṣe rò sí. To be very candid, I love you, and I will not joke with that. Look, I can take my time to explain to you. Mimi, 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 Mimi.
I told you, girl.
Mimi.
But over me right?
DJ, DJ, ayé ẹ̀ máa bàjẹ́ ní pẹ̀lú yóò tó ṣe olórí.
Mimi, Mimi, Mimi.
Ẹ fi ilẹ̀ má pa náà.
Mimi, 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 Mimi now. Mimi, Mimi. Joe, please. See, the truth about it is, I swear, that recording was long before I realized that I was falling in love with you. Heaven bears me witness. I love you. I'm in love with you already. I'm sorry. Please. I know I messed up. I know I messed up, but please, Joe.
Dáre, má jẹ́ ń ti ara ẹ̀ ṣe Ọlọ́run, fi mí sílẹ̀.
Mimi, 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 please. Mimi.
Leave me alone.
Dija. Mimi. Mimi, I'm sorry. I am deeply sorry. Mimi, I have loved you from the very beginning. Yes, I admit my wrongs. I faulted you by playing games with you, but heaven sees my heart. I've loved you, but I never knew. Now I feel it more, and I am terribly sorry about this. I swear by everything, I am sorry. I love you, Mimi.
Leave me alone! Dáre. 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 Oh yeah. Mo ti dáríjì ẹ́, mo ti dáríjì ẹ́. Fọwọ́ kàn mí, do anything you want. Dáre. Dáre. Ẹ̀rù bà mí. Sá lọ.
Mísọ́lá, ibo ló wà? Ibo ló wà? Má bọ́n lé òde ṣàánú mi. Ẹ́ bàbá ẹ̀ ti fẹ́ dẹrù mi síta.
Hello, mọ́mí. Ẹ má bínú sí mi, ẹ̀rù ló ń bà mí, mi fẹ́ lọ sẹ́wọ̀n. Ẹ má bínú sí mi.
Ẹ hello? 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 Mi ẹ̀wọ̀n. Kó bá mi. Ah.
I didn't want him to die. Mo nífẹ̀ẹ́ gan. But my anger and pride would not let me accept his apologies.
Well, nísìnyí tó ti mọ nǹkan tó gbé mi débi báyìí, jọ, o ò lè sọ fún anybody. You have to keep my secrets.
Ṣáwọn lọ ṣe yahoo ìwọ ọmọ. Ilé ìtọ́jú ẹ̀ ń fresh tó ti ń wọ ṣòkòtò tó tún ń lo kinní. Iceberg kọ́rí ìyá bí wò.
Àwọn big boy ló lò.
Ó pọ̀.
Ó bọ̀bọ̀, mi ò lè mú tí jàre.
Ojú ẹ̀ bóyá fresh.
I'm telling you.
Hey,
I no dey drink again. But
Na lie. Dre. Hey, Yomi.
Adaripon. How are you?
Alpha.
Ah, what? Kí ló ń ṣe ládùúgbò yìí?
Wetin you dey do for here? Wetin you dey do for here? You dey ask me wetin I dey do. Na my grandma place be this now. Na my grandma place.
Oh, I get some boys where they come see for this area now. I no dey do anything for school. I dey come hang out with them.
Hey, ó pọ̀. Ẹ tún ti gbé wọ yahoo. Na yahoo guys dey hide for our area.
If I slap you.
Forget am.
Now all guys dey do yahoo for your eye nowadays, abi.
Really?
Omo, wo, make I quickly go see them now.
But oh, mo ká ẹ. Hey, na that baby don find come again.
Listen,
O tún ti wá ìyàwó ẹ̀ wá sádùúgbò ẹ̀.
I don't get any babe for this area now.
You no get you. Why you dey lie give me? You dey scope me.
I don't get I don't get babe for this area.
Why you go dey scope me now?
So you know, Oga go gbàgbé.
I no joke jare, not because of Mimi wey dey this our area. You come here. Abi you don come check on her, abi you don see am ni which one?
Wait, wait, wait. Say Mimi. But you don't forget say we dey look for Mimi. Mimi dey stay here.
Which Mimi? And why Mimi?
Yeah.
I've seen Mimi like twice now for this area now.
Wo ẹ̀gbọ́n bó ló ṣe rí bẹ́ẹ̀ kankan bẹ́ẹ̀ jọ jọ.
Make I give you description. O máa fún mi nǹkan because ìwà iná ò down school.
Fún mi ní máa ń ṣe báyẹn náà mo ti wà.
A kàn máa wò pé kinní ni. Really?
Yeah.
Ah, this love ṣá still there. Don't worry. Make I give you, ah, you know.
You get her number. Ẹ bó àdúgbò ló wà kọjúwe fún mi náà kí mi lọ.
No, no be number. Make ṣé tó bá lọ bá.
Ga o. But ó lè máa ṣòro láti ṣe o.
Ṣé yàn wá ẹ̀bọ̀n ni?
Oh, no. Okay, let me check.
No, no.
Ẹ mú béèrè Mimi, wọ́n sọ pé bíbá yìí ni ló ń gbé sí.
Mimi.
Yeah, Mimi.
Dare.
Yes.
Dare. You're alive.
Yeah, yes, I'm alive. Àti why? Actually, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó dàbí ẹnìkan wá help me. And ever since then, tí mo ti wà alright, àti wá kiri ní school. I mean, àti wá àárí ẹ. You know, a lot of people give up about you that bóyá kankan ti ṣẹlẹ̀ sí ẹ, but I couldn't give up because I was thinking pé èmi ni mo kọ́ ẹ sínú gbogbo wàhálà yìí. So I needed to come look for you.
Sorry. Ẹ̀rù ló bá mi ni mo ṣe sá. I didn't mean to. Sorry.
See, I didn't bargain for any of this. I swear it means a lot. I love you. I love you with everything I have got. Ká tiẹ̀ gbọ́ pé mo ti ṣàṣìṣe sẹ́yìn. Ìwọ náà dẹ̀ ti ṣàṣìṣe. Now you're even. Can we just start all over again? Please.
Aye. Mama told me dreams really do come true, yeah. Dreams really do come true. Melody in my heart, so I sing that tune, yeah. So I sing that tune. Iṣẹ́ orin lórí rán mi gangan. Gangan, gangan. Orin gbénú mi mi ò lè ṣàlàyé. Ohun tó dùn, òun ló mórí wú. Orin tó dùn, coming Sing a song for me. Meet me with the vibe and meet me with the voice, oh yeah. Ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí, pa mí bí ògùrọ̀ star boy, you dey bust my